Ó kù oṣù kan tọmọ yẹn fẹ́ ṣe wedding fẹ́mi àti
Padà.
Bẹ́ẹ̀.
Òun lẹ ti gbọ́ yẹn. Bàbá Mohbad fẹ́ràn ìyá Mohbad pẹ̀lú ìfẹ́ tó yè kooro ni, nítorí pé Mohbad ti fẹnu sí wípé òun fẹ́ kí àwọn méjèèjì kán padà sípò, kí wọ́n padà sí ní fẹ́ra wọn, kan ṣe lọ́kọ láya, kankan má jẹ́ ìyá àti bàbá fóun nìkan, ṣùgbọ́n kán jẹ́ òbí tí wọ́n nífẹ̀ẹ́ ara wọn ní ìgbé ayé òun, níṣẹ́jú ayé òun. Wọ́n ní ohun tó jẹ́ dùn ọkàn rèé, wọ́n ní tí ó fẹ́ rèé tó sì sọ fún àwọn, táwọn sì fẹnu kò, tí àwọn àti ìyá rẹ̀ sì ti ń sọ̀rọ̀, táwọn tó ti fẹ́ mọ̀ ṣe wọlé wọ̀de pé ó kú oṣù kan tí àwọn ó ṣe wedding, táwọn ó tún ìgbéyàwó ṣe, táwọn ó tún ìyá Mohbad gbé ní ìṣẹ̀lẹ̀ ikú ọmọ àwọn ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ sì rí bí bàbá ṣe ń sọ̀rọ̀, ẹ rí wípé kì í ṣe wípé bóyá wọ́n hate ìyá Mohbad, kì í sì ṣe pé bóyá wọ́n kórìíra rẹ̀. Wọ́n ṣe tán gan, even lẹ́yìn, pàápàá jùlọ lẹ́yìn ìgbà tí Mohbad ti gbẹ́mìí mì tó ti fàyè sílẹ̀. Ká ní ìyá ìjọwọ́lẹ̀ tí ò dọwọ́ rú ni, n tá àbámọ̀ gbọ́ ni wípé irú ìjà justice fún Mohbad tá à ń jà yìí, àwọn méjèèjì náà bá jọ fọwọ́sowọ́pọ̀ tán, bá jọ ja ìjà yìí kó tó di wípé ìyá ó múlẹ̀ ti ẹlòmíì. Ẹ jẹ́ á gbọ́rọ̀ tán lẹ́nu bàbá Mohbad. Kì í ṣe pé wọ́n tún ṣẹ̀ ṣe interview míì o, torí bàbá ti sọ pé àwọn ò ní ṣe interview kankan mọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ ló tún jẹ jáde nínú ẹ̀dùn ọkàn níbi tí wọ́n ti ń sọ̀rọ̀. Wọ́n dẹ̀ tún mẹ́nu bà wọ́n ní bó bá ṣe ṣe pé Mohbad ti kú lóòótọ́, ṣùgbọ́n tó sọ ọ́ lẹ̀ pé kì í ṣe pé àwọn ò fẹ́ ṣe, ṣùgbọ́n n tó dé ló ní ká wá wò. Ẹ jẹ́ á gbọ́rọ̀ síwájú lẹ́nu bàbá dáadáa yìí.
Ó kùjọ́ 3 tó máa kú, mo wà pẹ̀lú ẹ̀sán, mo wà pẹ̀lú.
Ìgbà tí wọ́n pè yín, wọ́n ní ẹ máa bọ̀, ó sì ní, àbí wọ́n ní ẹ máa bọ̀, ó ti kú?
Ìgbà tí wọ́n pè mí, ìyá ọmọ yẹn ló pè mí.
Ìyá ìyàwó?
Ìyá Mohbad.
Ìyá Mohbad
ló pè mí nìkan bíi after 4 to 4:30. "Daddy, lè ti pè yẹn, ó lè yíbi. Daddy, wọn náà mọ yóò yá, ó wà lọ́sibítù o." Ọ̀rẹ́ ń ṣọ̀kù mi torí ọjọ́ ẹ̀ mo pinnu pé mi ì ní jáde kúrò ní. So ok, bá mi ní bus stop torí ibi tó ń gbé òjìnà sọ́dọ̀ mi.
Ìyẹn ìyá Mohbad?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti jọ ń sọ̀rọ̀ padà, ẹ ti jọ ń sọ̀rọ̀?
Àtijọ́ ń sọ̀rọ̀ padà yìí.
Ó kù oṣù kan tí Mohbad tó fẹ́ ṣe wedding padà láàrin ẹ̀yin àti ìyá rẹ̀ pé kẹ́ ẹ tún padà ló jáde láyé.
Ó gbìyànjú. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ó jẹ́ ọmọ tí mo nífẹ̀ẹ́.
Kábíyèsí Ọlọ́run.
Pé daddy, n tó ń fẹ́ nì.
Pé kẹ́ ẹ pè yá àwọn padà, kẹjọ wà padà, ó fẹ́ máa tọ́jú yín papọ̀.
Ó ní kó wọn sọ fún òun fẹ́ rí bàbá òun. Ó lọ Ṣàngó, ìdààmú yìí ti pọ̀ jù ní sọ láti bí ọdún 2.5. Wọ́n ọmọ yìí, mo ti gbọ́ ohun tó wí. Nígbà tí mo lè ti gbọ́ ohun tí ó wí lójú ayé ẹ̀, ṣé wá yẹ kí n yí ẹ̀yìn sí ohun tó wí nígbà tó kú? Kò ṣe ohun tó dáa.
Nǹkan tó sọ nìyẹn.
Ọlọ́run.
Ó kó oṣù kan kó padà tó ẹ̀yin àti ìyá rẹ̀ papọ̀ ló jáde láyé.
October. October ló ní ẹ máa ṣe wedding fún wọn.
Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn o, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wá gbọ́ tí bàbá Mohbad ń káàánú yìí, tó dàbí ẹni wípé wọ́n sì nífẹ̀ẹ́ ìyá Mohbad. Tán bá wá dé lọ́la tán ní àwọn fẹ́ fẹ́ ìyá Mohbad, ṣé ó ṣeé ṣe? Só tiẹ̀ ṣeé ṣe kí wọ́n tún fẹ́ra wọn níbi tí ọ̀rọ̀ dé yìí? Nítorí pé gbogbo ibi tí ọ̀rọ̀ ń lọ yìí, ìyá Mohbad ti hàn kedere kedere wípé àwọn àti bàbá Mohbad, àwọn yà lọ́tọ̀ọ̀tọ̀ ni, àti wípé gbogbo bí ìwádìí ṣe ń wáyé tí àṣírí kọ̀ọ̀kan sì ń tú, pàápàá jùlọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nípa ti àbúrò ìyá Mohbad tí orúkọ rẹ̀ ń jẹ́ Darosa, tí àbí Darosa sì ni ìkànnù méjèèjì, tí wọ́n tún sọ wípé ó lọ change email Mohbad, tán sọ pé wọ́n tún káwọn nǹkan kan mọ́ lọ́wọ́. Wọ́n ní òun àti Wùmí ni wọ́n tún jọ, allegedly ni o, wọ́n ní wọ́n accuse wọn pé àwọn náà tún jọ sọ wọ́n jọ mọ bí Mohbad ṣe dolóògbé. Ṣé yóò ṣeé ṣe kí irú ìyá yìí kí wọ́n tún fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ṣé ó ṣeé ṣe kírú bàbá yìí tún fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìyá Mohbad? Àbí nígbà tí Mohbad sì ti kú, ṣé kán kúkú fílẹ̀ báwọn kó wà bẹ́ẹ̀, kí wọ́n mọ̀ tiẹ̀ wulẹ̀ sí aṣọ lójú eégún? Àbí ẹ fẹ́ kí bàbá tún padà fẹ́ ìyá Mohbad kí á lè rí ẹjọ́ yìí, ká lè tètè rí justice? Torí ní tèmi ń wò ní wípé táwọn méjèèjì bá padà tún fẹ́ra wọn, pàápàá jùlọ lọ́wọ́ tá a wà yìí, tán tiẹ̀ agree, kán tiẹ̀ agree, kán tún mọ̀ ṣe wọléwọ̀de lórí ọ̀rọ̀ ọmọ wọn tá à ń sọ náà tẹ́lẹ̀ rèé, pé kán tiẹ̀ kán gbàgbé ìjà àná. Yorùbá ní bá bá gbàgbé ìjà àná, àní rí èèyàn bá ṣe kán gbàgbé ìjà àná ná, ká lè rí justice. Ká kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà, ká wá fàbọ̀ fàdìyẹ. Mọ́ bá tiẹ̀ tún tún jàǹjà tán, tún tún dàrú tán, tiẹ̀ kọ́kọ́ rẹ́ná lórí ọ̀rọ̀ Mohbad, ká lè rí justice fún Mohbad. Ọ̀pọ̀lọpọ̀ ní kan tuntun ẹ̀ dànù pé kò tiẹ̀ yẹ kán sọ̀rọ̀ nǹkan báyẹn, pé ṣérú obìnrin yẹn tó dalẹ̀, tó ṣe kinní kan lórí ọ̀rọ̀ ọmọ ẹ̀ tí ò dúró dọmọ. Ṣùgbọ́n nígbà tí ó jẹ́ pé ní tó lóògbé náà fẹ́ ńgbà ayé rẹ̀ nù, tó fẹ́ kí ìyá àti bàbá ẹ̀ jọ wà pọ̀, torí ó mọ ohun tó rò débẹ̀. Ọmọ aláàánú ni, ó fẹ́ kán jọ jẹun ọmọ ni, kì í ṣe pé kí bàbá máa wá lọ́tọ̀, kí ìyá máa wá lọ́tọ̀. Ó náà sì mọ ìyà tóun ti jẹ nídìí wípé bàbá àtìyá òun ò jọ wà pọ̀. Òun náà tètè fẹ́, ikú tètè yọwọ́ ẹ̀ láwo. Àwọn èèyàn, àwọn tó gbẹ̀mí ẹ̀, àwọn tẹ́sù lò, wọ́n tètè ṣiṣẹ́ yẹn kíákíá kó tó di wípé gbogbo ọ̀rọ̀ yìí lójútùú. Torí ká ní òun àti ká ní bàbá Mohbad àti ìyá Mohbad wọ́n ti jọ padà, wọ́n ti jọ lẹ̀pọ̀ ni. Ayọ̀ abara tíntín nìbàjẹ́ o, ìbá kọjá wípé wọ́n ṣẹ̀ mọ́rì ni o. Á dàbí ẹni pé wọ́n ṣẹ̀ tún mi gbé gan ni ó jẹ́, tó sì jẹ́ wípé wọ́n á jọ máa sáré bí nǹkan ò ṣe ní ṣe ẹ̀mí ọmọ wọn ni. Mohbad náà gbọ́n tó fi propose irú nǹkan báyẹn, ṣùgbọ́n ikú ò jẹ́ ká gbádùn obì tó gbó, kòkòrò ò jẹ́ á gbádùn obì tó gbó. Ikú yọwọ́ ẹ̀ láwo. Ṣùgbọ́n ṣé ó possible káwọn méjèèjì tún padà? Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ dẹ̀ rántí pé ìyá Mohbad sọ tó wà láàrin àwọn, Ọlọ́run nìkan ló lè bá àwọn méjèèjì dá sí, ló lè bá àwọn méjèèjì tó, ló lè dá ẹjọ́ láàrin àwọn méjèèjì. Ká fi wọ́n lẹ̀ fọlọ́run, àbí káwa náà gbé ìgbésẹ̀ ká jẹ́ kí àárín wọn gúnrégí? Torí ní tèmi ń gbò, bá àárín wọn bá gúnrégí lọ́wọ́ yìí, nǹkan kan náà làwọn méjèèjì ó jáde wá mọ̀ sọ o. Justice for Mohbad náà máa jáde wá máa sọ. Tí bàbá bá ní DNA la fẹ́ ṣe, wọ́n á ti jọ sọ́nu lé, ìyá náà á gbèsè lẹ́yìn ni. Tí bàbá bá ní nǹkan bá, àbí tí ìyá náà bá jáde tó ní Wùmí, èló ni ó wà ní àkáǹtì ọmọ jẹ́ àwò, nǹkan kan náà ni bàbá náà máa gbèsè lẹ́yìn o. Ẹ já ro ọ̀rọ̀ yìí dáadáa o. Tó bá jẹ́ pé bàbá Mohbad sì fẹ́ ẹ, ó dọwọ́ yín o, ẹ̀yin àgbààgbà, pàápàá jùlọ ó ti dọ́dọ̀ bàbá wa Hamzat Oríyọmí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa tu bàbá nù dáadáa gẹ́gẹ́ bí ọkùnrin sọ́kùnrin. A sì tún gbọ́hùn pé bàbá ti lọ tọwọ́ bọ ìwé àkọọ́lẹ̀ kan nípa àmúyẹ contract kan nípa African Television kìíní kan. Àmọ́ tí ń ṣe ọ̀gbẹ́ni yìí o, àmọ́ tí ń ṣe ọ̀gbẹ́ni African Television kìíní yìí o. Kí wàá ní ìtumọ̀ àkọọ́lẹ̀ kò ní kí bàbá, torí pé o fẹ́ bá bàbá wa lọ́ọ̀yà, o fẹ́ ṣe kínní, so o ṣe lọ́fẹ̀ẹ́. N tí wọ́n fẹ́ rí ń bẹ̀ ni wọ́n ń wá kiri. Kì í sára wá o, kì í ṣe blogger o. Ẹ mọ́ ka African TV mọ́ blogger, ẹ jọ̀ọ́ o. Bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ pé àwọn blogger ṣe nǹkan kan, kì í ṣe ara wa o, kì í ṣe blogger. Television station ló lóun run, n ò sì rí station rí ń tèmi. Owó foundation tán ní tó tún lọ ń bá bàbá Mohbad sign contract pé 35% yóò jẹ́ tiẹ̀, òun náà ó mú yòókù, òun náà ó mú 35%, àwọn kan náà ó mú 35% lórí owó olówó, owó tó sì ń ṣe bí ẹni pé ó fẹ́ ṣe. Ìwọ náà ló ní kí Wùmí wá ṣe DNA, ó ṣe lọ́fẹ̀ẹ́, ó ṣe kinní kan, ó ṣe kinní kan, tó fẹ́ fi make owó ni. Àfẹ́rù nǹkan báwọn. Gbogbo contract tí bàbá bá ti tọ́ bọ̀ pẹ̀lú ẹjọ́ bàbá Oríyọmí, ẹ bá wa wá lọ́ọ̀yà tí ó cancel ẹ̀ pé a ṣe mọ́. Kò kú sí ìṣe nǹkan kan náà tó ní láárí lórí ọ̀rọ̀ Mohbad. So African Television, ẹ ṣọ́ra yín o. Tó bá jẹ́ pé nǹkan ẹ̀sùn tó fi kàn yín, tó bá jẹ́ pé lóòótọ́ ni, ẹ jọ̀ọ́, ẹ rè reverse, kò tí ì pẹ́ jù fún yín. Bàbá Mohbad, ẹ mọ́ kánjú tọwọ́ bọ̀ nǹkan kan. Èmi náà ìbá ti pè yín, ṣùgbọ́n nígbà tí mo gbọ́rọ̀ yẹn, sọ fáwọn tèmi lórí ìkànnì Pé mo gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀, mo sì jíṣẹ́ fún wọn. Àwọn náà rán mi sí ẹ lọ pé bàbá Mohbad, ẹ rọ pé mo ní tí mo gbọ́, wọ́n tọwọ́ bọ̀ nǹkan kan, wọ́n tọwọ́ bọ̀ wé kò tí ò sì sí ìyẹ kan tọwọ́ bọ̀ ọ́. Kí ló dé tí bàbá Mohbad náà lọ sáré tọwọ́ bọ̀? Ṣùgbọ́n ẹ mọ̀jà bú bàbá Mohbad ò, torí nígbà téèyàn ò bá ní aláfẹ̀yìntì, wọ́n ní báwo rẹ ni gbẹ́kẹ̀lé bí ọ̀lẹ làárí. Eléyìí ló fà á tí bàbá Mohbad ṣe rò wípé àwọn tó fẹ́ ràn òun lọ́wọ́ kóun lè rí justice lórí ikú ọmọ òun. Lẹ́yìn ìgbà tán bá sì ṣe gbogbo ẹjọ́ tán, àwọn ò fún lọ́ọ̀yà, àwọn ò ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n bẹ́jọ́ bá ti já sí ire, tó já sí kinní lọ́dọ̀ bàbá Mohbad, a jẹ́ pé àwọn ò gbàyè báyìí. Àwọn tó jẹ́ pé odidi lọ́ọ̀yà tí ń tẹ̀lé bàbá Mohbad kiri gan látijọ́, ọ̀fẹ́ ni bàbá ló ṣe. Bàbá Mohbad, ẹ̀yin náà, ẹ mọ́ tọwọ́ bọ̀ nǹkan kan mọ́, ẹ mọ́ tọwọ́ bọ̀ òwe kankan pẹ̀lú èèyàn kankan mọ́ o. Ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ ascertain iye, torí ẹ̀ tí ì mọ iye tí ọmọ yín nílẹ̀ gan. Tó bá sì di kànrán gídá pé kẹ́yìn àti ìyá Mohbad jọ fọwọ́sowọ́pọ̀ kẹ́ á so igi, á tún yìgì so tínú Mohbad ó dùn bí tó wà. Àwa kọ́, ó lè bí àwọn ọmọ Nàìjíríà kan, ó lè bí wọn nú kìnnì kan kìnnì kan. Irú ìyá yẹn kọ́ ló yẹ kí bàbá Mohbad tún fẹ́ mọ̀. Irọ́, ó bá ti jẹ́ ní tí ọmọ yẹn fẹ́, tí Mohbad fẹ́ kó tó kú ni. Àní ọ̀rọ̀ kínú Mohbad là ń jà fún. Tó bá ti jára justice tó fẹ́ nìyẹn, ká ṣe fún. Tó bá sì ti tẹ́ ìyàwó àti ọkọ lọ́rùn báwọn fẹ́ padà wà pọ̀, ojú ti ti ọ̀tá nù. Ojú ẹ mọ̀ jẹ́ àwò níwo pé ìyá yẹn, ẹ jẹ́ ká kó padà wálé bí ọmọ onínàkúnà tó kówó bàbá rẹ̀ lọ́ọ̀ta, torí iná nínàkúnà tójú ẹ̀ bá ti dá, kó padà wálé. Kán bá bí bàbá yìí náà, ìyá kán bá bí ìyá náà tó nífẹ̀ẹ́, tó fẹ́ padà sọ́dọ̀ ọkọ rẹ̀. Tó bá ti ẹ̀rọ pọ́n ló wà nílé ọkọ kan ni, tó bá ti lóun fẹ́ padà, á fojú àṣìṣe rẹ̀, á fi jìn, á forí jìn, àwọn ọmọ Nàìjíríà ó forí jìn, á ṣẹ̀ wàá mú gangan, ẹjọ́ ṣẹ̀ wàá dùn ni. Ẹ torí ọkọ àti ìyá, ọkọ àti ìyàwó, ìyá àti bàbá tó bí Mohbad tá à ń wá ìdájọ́ fún, a jẹ́ pé wọ́n ti jọ wà ní side kan náà nù. Ló bá tán. Tèmi ronú tẹ́yìn náà bá rọ̀, ẹ bá ń kọ́ sábẹ́ comment section kí a lè tètè rọ́nà lọ lórí ẹjọ́ yìí. Ọkọ Ọlọ́run fi agbára kún agbára yín o. Àtẹ̀yìn bloggers tẹ fò wá láti Ghana, láti Germany, láti Nàìjíríà, láti gbogbo ibi tí ẹ wà, tí ẹ wá kàn sí bàbá Mohbad, gbogbo yín, iṣẹ́ kò já wà, ó lè wálé o, ṣùgbọ́n ìwọ̀nba táwa náà lè ṣe, à ń káràmọ́ lórí ìkànnì yìí, yóò sì ju gbogbo wa ṣe láṣẹ Ọlọ́run. Ẹ bá ń kọ́ comment, ẹ bá ń kọ́ gbogbo ohun tẹ́ bá lérò sábẹ́ comment section. Ṣé kí bàbá Mohbad àti ìyá Mohbad wọ́n padà ṣe ìyàwó lọ́sìngín, àbí ká mọ́ bẹ́jọ́ lọ báyìí? Gbogbo ohun tẹ́ bá lérò, ẹ kọ sábẹ́ comment section. Ẹ mọ́ sí gbàgbé, ẹ bá ń pín kó kalẹ̀ kó ka òkò. Justice for Mohbad láṣẹ Ọlọ́run.